Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò yẹ kò quote Bible, kò máa sọ fún ọ yìí pé thou shall not sin, thou shall not hurt innocent people. Kò sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó wá rí i pé ó ti wà nínú ihò tí ò ní lè jáde mọ́. Guys, mi rí comment yín, ṣó ti yé yín sìn ẹni bínú. Everybody yín tó bá wà níbí báyìí, good morning everybody, how you guys doing? Ṣé dáadáa lẹ everybody wà? Mi ì dẹ̀ lè máa wo ẹ̀gbẹ́ mi báyìí, ó ti yé yín. Tó bá kọ tipátipá, máa wo ẹ̀gbẹ́ mi báyìí, ó ti yé yín, kí n lè máa wo kí ni. Kò sọ fún yín pé thou shall not bà ilé ayé innocent person jẹ́, thou shall not use person's life, person's family láti gather owó lórí social media. Thou shall not destroy somebody's family's life. Thou shall not destroy somebody's happiness. Innocent people. He never, your mother that is quoting the Bible, mi ìráyè ni tí bá ráyè wà láì máa gbé Bible verse yẹn wà láì máa wá ṣe analysis nípa Bible gangan. Kò yé yín, Ọlọ́run fi ràn wá lọ́rùn ni. Do you understand? Because God live in me. He lives in me. Máa wá quote Bible yẹn fún un. Ojú máa tì ó máa delete ẹ̀. Bọ̀ mi ìráyè. Ṣùgbọ́n ìwọ Dorcas Adéyínká, máa mú ọ̀kẹ́ to the kingdom come. I am mocking your downfall. Òrí ìyá ẹ̀ bó ṣe dùn láàárọ̀, wọn bí ìyá ẹ̀ rẹ̀ kò wọ owó aṣọ tí mo wọ̀. Ìwọ tó tiẹ̀ wà nínú ẹ̀wọ̀n 2 weeks nínú ẹ̀wọ̀n. Dorcas is inside the kalo for 14 days now. Who do you know? Olórí ibú. Do you know who I know? Who do you know? I want quote the Bible when you are destroying people's happiness. Wọn quote the Bible. They did not see you. They are using you as their medication. You don't allow them to go to their GP so that the GP can prescribe their medication for them. But they are using you as their own medication to survive the day-to-day running of their life. They don't have another activities. It is you that they are using as their own activities. Láti lè máa quench the fire that is inside of them, the thirsty that is inside of them. They are not using you. Instead of that time to now use your head. Olórí burúkú. Ẹni tí ò ṣe congratulation fún, tó ń wá congratulation tipátipá, tipátipá, tipátipá. Ìwọ mọ̀ pé owó tí èṣù bá fún ni, ìlọ́po ìlọ́po ló máa fi gbà lọ́wọ́ ẹni. Ìwọ mọ̀ ni ó mọ̀. Ṣé bí mo ṣe wà yìí sìn, èmi tí mo reject £30,000, do you think I'm mad? I'm not mad. Kò yẹ, nítorí pé mi ì fẹ́ kí èṣù gba £30 million lọ́wọ́ mi. Ó ti rí bẹ́ẹ̀. Mi ì fẹ́ kí èṣù gba £30 million lọ́wọ́ mi. Orí bó ṣe wá ṣubú tó lè dìde mọ́. Ó ti rí gbèsè ayé ẹ̀ bẹ́ẹ̀ yẹn. You don't use people tí wọ́n suffer. They suffer from their beginning of their life to get to where they are. O wá fẹ́ use àwọn people yẹn to climb your own ladder. Ó ṣì èrè ni. O mọ̀ pé jì máa jà, afẹ́fẹ́ burúkú máa fẹ́, afẹ́fẹ́ burúkú máa fẹ́ tó máa gbé ladder yẹn, tó máa gbé ṣubú, tó máa padà sílẹ̀ lẹ́ pátápátá, tí ò ní lè dìde mọ́, tí gbogbo ẹ̀yìn ẹ̀ máa kán, ó máa fọ́ pẹ́pẹ́pẹ́pẹ́. O mọ̀ pé ladder nílé ayé, wàá gùn tí ò ní kánjú, wàá dẹ̀ débi tó ń lọ, torí pé ibi tí máa dé máa dé, ibi tí máa dé máa dé o. Kò yẹ. Ìrìn àjò oníkálukú nílé ayé yìí, Ọlọ́run ti ṣe kalẹ̀, ó ti ṣe kalẹ̀ ní kéékèèké. Iṣẹ́ ọwọ́ ẹ̀ òun ni ò ní gbé e débẹ̀. Kò yẹ. Iṣẹ́ ọwọ́ ẹ̀ kò ní gbé ẹ débẹ̀.
Ṣùgbọ́n tí iṣẹ́ ọwọ́ ẹ bá mọ́, tí ò sẹ́jẹ̀ nínú ìrìn àjò ẹ, tí ò sí ẹ̀jẹ̀ kankan nínú ìrìn àjò ẹ, wàá máa gun òkè yẹn, ò ní ní ìnira. Òkè tí àwọn ẹkẹgbẹ́ ẹ, àwọn colleagues ẹ tí wọn ò lè gùn, ìwọ á gùn láìsí ìnira, nítorí pé nínú ìrìn àjò ẹ kò sí ẹni tó ń sunkún nínú ẹ. Ò pa ẹnikẹ́ni lẹ́kún, ò bá tẹnikẹ́ni jẹ́. Kí ló dé tó wá fẹ́ gun òkè tí ò ní lè gùn? Wá gùn. Gbogbo nǹkan tó bá wà lójú ọ̀nà pátápátá, gbogbo wọn ló máa tẹríba fún ẹ, torí pé ọmọ ọlọ́nà ni ẹ lákòókò yẹn. Gbogbo kìnìún ẹ̀yà Júdà tó bá ń jẹ wọ́n lójú títì kò ní jẹ́. Gbogbo kìnìún tó bá wùn kó máa jẹ wọ́n, tí wọ́n bá gbabẹ̀ kọjá, kìnìún yẹn á fò sọnù, torí pé àmì wà lára ẹ tó jẹ́ kó mọ̀ yìí pé yes, you are innocent. Wọ́n bọ́ síta nígbà yẹn kó wàásù fún ẹ pé ah, ọmọ tó fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́, ọmọ òkókó ni. Ẹni tó fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́, innocent ni. Ìwọ gángan fún ara ẹ, èló ni wọ́n gbé fún ẹ pé àní ìdílé iṣẹ́ o gbọ́dọ̀ wo ti gbòǹgbò ti gbòǹgbò? Èló ló gbé fún ẹ, Dorcas Adéyínká, láti fi ba ìdílé yẹn jẹ́? Àkókò yìí ló yẹ kí Lizzy Anjorin kó máa pe bàbá lábúlé. Gbogbo ìṣẹ̀dákíṣẹ̀dá tó fẹ́ dìde láti ran Dorcas Adéyínká lọ́wọ́, kí gbogbo wọn máa dòkú, kó máa dòkú tọmọtọmọ wọn, kó máa gbé òkú, kó máa gbé òkú jáde nínú ilé wọn, kó máa ṣọ̀fọ̀ ọmọ, kí gbogbo wọn máa ṣọ̀fọ̀. Wàhálà tó ju ti Dorcas lọ, kí gbogbo wọn máa rán. Àkókò yìí ni gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ ràn ẹ́ lọ́wọ́ lórí ilé alàyè, àfi tó bá wà lórí òfurufú, kí àìsàn tí ò gbóògùn wàá máa ṣàìsàn báyìí, wọn ò dẹ̀ ní rí, wọn ò ní mọ nǹkan tó ń ṣe ẹ, wọn ò ní lè diagnose ẹ. Ṣé o mọ̀ pé tó bá diagnose ẹ lọ́ máa rí medication láti fún ẹ? Wọn ò ní lè diagnose ẹ, wọn ò ní rí nǹkan tó ń ṣe ẹ. Wọn náà dẹ̀ mọ̀ pé nǹkan ń ṣe ẹ. Ṣé o mọ̀ pé tó bá gbádùn ló máa sọ pé o fẹ́ ràn yẹn kan lọ́wọ́? Nígbà tí o bá gbádùn, báwo ló ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́? Ibi tó máa kú sí lóde yẹn, ibi tó máa rest in peace sí lóde yẹn. Ọmọ inú oyún, ọmọ tí wọ́n ti bí sáyé, ó mọ̀ pé Dorcas Adéyínká apànìyàn ni, abatẹnijẹ́ ni, ẹni tí ò lógo ni. Bàbá tó bí ò lógo, ìyá tó bí náà kò lógo. Pẹ̀lú gbogbo ìlú òyìnbó tó gbé yẹ wà, wọn ò lógo. Ẹ bá mi mú ọmọ ìyá Dorcas kan jáde tó lógo nínú gbogbo ọmọ tí wọ́n bí, gbogbo ọmọ tí Adé bí síbí. Ẹ tọ́ka sí ìtó lógo nínú wọn. Ẹ bá mi tọ́ka sí ìtó ṣoríire nínú wọn. None of them. Ó di dandan kí Dorcas Adéyínká kó wọlé aláyọ̀, kó sọ yí pé òun máa fi ìbànújẹ́ sínú ilé yẹn. Inú yín máa máa dùn ní bó ṣe ń fi ìbànújẹ́ sínú ilé ayé àwọn èèyàn. Wọ́n wá tọ́ ìbànújẹ́ kékeré kékeré lọ́sì tọ́ sínú ìgbésí ayé ẹ. Ẹ wá ń kígbe ara nìyín, ara máa nìyín kú ní tọmọtọmọ yín, ara nìyín kú. Àwọn tó fi odindi ọdún 4 tó fi fi ìbànújẹ́ sínú ayé wọn, odindi ọdún 4 ni o ló ti fi ìbànújẹ́ sínú inú ayé wọn. Ta ni pé láàrin ọdún 4 yẹn, ẹ mọ nǹkan tó ti kú nínú ìgbésí ayé wọn? Ẹ mọ nǹkan mélòó tí Dorcas Adéyínká ti bàjẹ́ nínú ẹbí wọn? Ẹ mọ nǹkan mélòó tó ti bàjẹ́ nínú ìgbésí ayé ẹni yẹn? Wọ́n wá fi ìbànújẹ́ kínkínní, ó ti yẹ, wọ́n kàn kan sí ni, wọ́n fi drop of ìbànújẹ́, wọ́n tọ́ sí báyìí pá, wọ́n kàn ṣe bẹ́ẹ̀. Kò sí ẹni náà tó wà lórí ẹ̀rọ ẹ̀ tó bá sọ pé òun ní lọ́kàn láti gba Dorcas kalẹ̀ láti ràn lọ́wọ́. Àwọn kó bí ìgbọ́mọláyé, gbogbo wọn ló máa sìnkú wọn, á sìnkú ẹ̀, á sin wọn. Kò ní sí kankan nínú àwọn ọmọ ẹ̀ tó máa jẹ́ èèyàn láyé, àfi tó bá jẹ́ pé Dorcas Adéyínká ó ṣe dáadáa fún àwọn ènìyàn lókù. Ṣùgbọ́n tí ò bá ṣe dáadáa fáwọn ènìyàn, burúkú ló máa ṣẹlẹ̀ sí gbogbo oríkórí ẹni, gbogbo orí. Ó jóbìnrin ni o, ó jọkùnrin ni o, ó jọmọdé ni o, ó jẹ́ dúdú, ó jẹ́ funfun, tó fẹ́ ràn lọ́wọ́, ìbànújẹ́ máa ṣẹlẹ̀ nínú ẹbí mi. Ìbànújẹ́ máa sọ̀kalẹ̀ ni tó máa ṣẹlẹ̀. Dorcas máa ṣẹ̀sín títí láéláé ni. This is the time láti jẹ́ kó mọ̀ kó sober. You can change your life, give your life to Christ totally. Do you understand?
Because the wicked shall not go unpunished. You are a sinner, and a sinner will not go unpunished. Oh yeah, you will be punished for everything that you have done, for making people weep. Àwọn ẹlòmíì sun ẹkún kíkorò ní jáde, ẹ̀jẹ̀ làwọn ẹlòmíì sun jáde lójú, ẹ̀jẹ̀ níbi tí wọ́n sun, níbi tí ó gba omi ojú dé lójú ẹlòmíì, ó sun ẹ̀jẹ̀ jáde ni. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Ó sọ̀rọ̀ ẹ́ di superior. Èmi untouchable ni mí. I'm untouchable. I can do anyhow. I can do anyhow as I like. Look at you. Ìgbà tọ́lọ́run máa ṣe fún ẹ, ó tiẹ̀ ṣẹ̀wọ̀n nílùú UK gan, wá ṣẹ̀wọ̀n ní Nàìjíríà. Ìyẹn náà nice. Ibi tí ẹ̀fọ́ máa ti balẹ̀ ayé ẹ̀ jẹ́. Jọ gbogbo àwọn celebrity, àwọn Nollywood Yorùbá celebrity tó ti jà fún, níbo ló wà lẹ́nu? Wọ́n ń ṣe ilé ayé wọn lọ. Ìgbésí ayé ẹ̀, èló ni wọ́n gbé fún ẹ? Gbogbo owó tó pa lọ́jọ́ tèmi, ó ń tọrọ jẹ ní. Ẹ wá fún Dorcas lówó, ẹ wá fún Dorcas. Ó ń gbé gbà bára ní 2024. As per ní 8 of August 2024, you are still a beggar. Is that not marvelous in his sight? It is marvelous in his sight. Òye ìyá ẹ̀. It is so marvelous. How can you say ẹni tí Ọlọ́run dá? Hello, what God made, nǹkan tí Ọlọ́run made. We are all made by Almighty God. Ẹni yẹn ló choose. You choose that person that God Almighty made. We have choose that person to destroy what Almighty God made. Don't you know that? Ó máa pa ohun tiwọn tiwọn ni. Ó máa pa ohun tìpìlẹ̀ tìpìlẹ̀. Ó máa pa ohun tògótògó. Ó gbé sí wọn kú ìtì Bible. Lẹ́yìn tó yẹ kẹ́ ẹ sọ, "Thou shall not steal, thou shall not destroy, thou shall not eat the bad food." Ẹ sọ fún nígbà ẹ. Ejò, àkekèé, gbogbo ẹ̀ lẹ́fí ṣẹbẹ̀ fún tó ń jẹ. Inú pot ẹ̀ lẹ́ máa ti bẹ́ ejò, inú pot ẹ̀ lẹ́ máa ti bọ́ cobra, inú pot ẹ̀ lẹ́ máa ti bọ́ oríṣiríṣi ẹranko búburú. Inú pot Dorcas ló wà tẹ́ ẹ̀ ń ṣe fún tó ń jẹ, ẹ̀ ń ṣe fún oúnjẹ, ẹ̀ ń ṣe fún oúnjẹ. Ó wá di ìgbà tó yẹ kó sun ẹ̀jẹ̀ ẹ̀, ẹ wá ní pé ẹ fẹ́ máa preach word of God. Word of God ò tọ́ sí yín lẹ́nu. Kò yé yín. It is too late. Mo máa ń sọ fún yín pé you are a sinner and you will never go unpunished. You think I'm joking? You have been cast. You have been cast as a sinner, and a sinner will not go unpunished. No matter how you run to Almighty God, He will never forgive you. Ọlọ́run gan ò ní dá ẹ mọ̀. Ọlọ́run Almighty God will never remember you because it was too late for you to repent. Ìkànnì yín, inú yín dùn, ẹ̀hún yín ga. Ah, ìwọ náà bọ́ síta. Bẹ́ẹ̀ ló máa sọ pé kásábọ̀dọ̀, ó yá, bọ́ síta. Ìwọ náà wá gba títí ẹ, ó yá, ìwọ náà lọ ṣe títí ẹ. For good 4 years. Ìsìn la fẹ́ kí bàbá Aláfúlé bá wa gbéná sí i, kó yí náà yẹn sí dáadáa, kó yí sí gbogbo ìṣẹ̀dá tó bá sọ pé òun fẹ́ gbé ẹsẹ̀ pé Dorcas ló kù láti ràn lọ́wọ́, kán kú, kó máa ṣọ̀fọ̀ nínú ilé yẹn, kó máa ọkọ àkúfà ní ẹ máa kúkú àkúfà, ẹ máa ṣọ̀fọ̀, kí gbogbo yín máa kú àkúfà, àkúfà kó máa dé bá yín. Kò ní dé mọ́. Dorcas Adéyínká ò ní dé mọ́. Kò yé yín. Ìkànnì yìí, ta ló fẹ́ kàn ṣe tòun bẹ́ẹ̀ ẹ́? Olórí burúkú yín, tẹ́ bá máa sọ̀rọ̀, ah, monetization ní monetization lẹ́ ń gbà, lẹ́ ń balẹ̀ ayé ẹnìkan jẹ́ láti fi gba owó ẹkún, owó ọ̀fọ̀, owó ìbànújẹ́. Ẹ jọ, gbogbo owó tí Dorcas gbà lórí social media yìí, kí ni pàtó nǹkan tó fi ṣe nílé ayé ẹ̀? Àkísà ló ń wọ̀, Sálúbàtà ni mo wọ̀, mi ò gbọ́dọ̀ sunkún sunkún sunkún. Sálúbàtà ló wọ̀, sálúbàtà ló wọ̀. Mi ìraṣọ gidi kankan lọ́rùn Dorcas ní Nàìjíríà. Pẹ̀lú bó ṣe lọ Nàìjíríà tó, mi ì rí aṣọ gidi kankan lọ́rùn ẹ̀. Àwọn classless people ló ń bá ṣe pẹ̀lú gbogbo owó tó gbà lórí social media yìí. They are all classless. Àwọn olòṣì, àwọn tòṣì, àwọn set olórí burúkú ló ń bá ṣe. Ààrẹ àwọn set olóríire láàrin náà láàrin ẹ̀. Ìwọ tó ń wò mí, tí ìwọ náà fẹ́ lọ sí oko ìparun bíi ti Dorcas, má yàrá tán. Iyekíye tó máa sọ fún ẹ, lọ gbé fún wọn pẹ̀lú gbogbo owó tí Dorcas gbà lọ́wọ́ gbogbo àwọn celebrity tó sọ pé òun ṣiṣẹ́ fún, lọ́wọ́ gbogbo àwọn celebrity tó ń gbèjà lórí social media ni. Ẹ jọ, kí ni Dorcas dà lẹ́nu? Ó di beggar. She's a beggar. Ní August yìí, wọ́n ń tọrọ jẹ fún ni. Wọ́n ní ẹ dáwọ́. Ah, Friday yẹn wà very very important. Ah, nǹkan wà tá a gbọ́dọ̀ ṣe níjọ́ Friday. I need owó yẹn by Friday. Ẹ ní ràánú gbà. Friday gan máa ṣe wà nínú bẹ́ẹ̀. Friday máa tún dé, another Friday máa tún dé, ó sì máa wà ń bẹ́ẹ̀. Ẹ ní ràánú gbà. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ìṣẹ̀dá kíṣẹ̀dá, àfi tóun bá bí ọmọ láyé tí wọ́n sọ pé àwọn fẹ́ fi owó àwọn láti fi wọn Dorcas lọ́wọ́, wọ́n á fọwọ́ wọn gbé ọmọ sí ni. Ọmọ wọn ò ní jèrè ọmọ kankan tán bá bí láyé. Kán bí 20 lọ́mọ láyé, gbogbo ẹ̀ pátápátá ló máa sin wọn tó kú. Kò ní sí kankan tó máa sin wọn. Ọlá yín máa máa rẹ̀ dànù ni, ògo yín ò ní búyọ. Àjálù burúkú máa máa jálù yín ni, àjálù yín tọmọtọmọ. We need to end the bad people. Bad people need to be end. Ibi tó fẹ́ end ilé ayé ẹ̀sìn nìyí. Ẹ jẹ́ kó lọ kọ́gbọ́n. Because òun ó ti gbé rẹ̀. I am the Almighty God. Nǹkan tó pe rẹ̀ nìyẹn. Almighty God lòun. Nǹkan tóun bá ṣe àṣegbé ni. Òun ò kí ń sọ no. Tó bá ti sọ pé yá Dorcas lọ balẹ̀ ayé èèyàn jẹ́, ó máa lọ síbẹ̀ lọ bàjẹ́ ni. Kò kí ń sọ pé no. Because he ó like ẹ̀. That make her joyful. He gave her joy. Seeing someone else sad, he gave her joy. And you want that to continue? Ẹ mọ̀ pé ìkan ló máa ṣe tí ò ní lè ṣe mímọ́ títí láíláí. Ìkan ló máa ṣe tí ò ní lè ṣe mímọ́ títí láíláí. Gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n níṣẹ́ burúkú, gbogbo yín pátápátá ló ti balẹ̀ ayé yín jẹ́. Ìkọ̀kan nínú yín ò lè sọ̀rọ̀. You are so scared. Tẹ́ bá sọ̀rọ̀, ó máa wọ́n yín ni. Ó máa balẹ̀ ayé yín jẹ́. Pé pàṣọ tóun fi ń nà wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ò mọ̀já lájà yín. Òun máa fi balẹ̀ ayé yín jẹ́ ni. Ẹ̀yin aláyé bàjẹ́. Dorcas market tó máa ṣe wà lẹ́wọ̀n báyìí. Anamáyọ̀wá wà ń ta tó ń gba sọ́mà. Ó rí mi. Ó wà ní United Kingdom. Ó ń ṣe UK o, inú United Kingdom làwa wà. Òye ìyá táwa ń ṣe sọ́mà. I'm so happy pé ò sí láyé mọ́. Ó ti rest in peace. Inú mi dùn, ayọ̀ mi kún. Inú mi dùn, ayọ̀ mi kún. Go rest in peace. Ó dùn mọ́ mi gẹ̀gẹ̀. Good afternoon, sir. Àwọn pásítọ̀ síbí. God will bless you. Inú ò kí ń dùn tí àwọn èèyàn bá ń dunnú. Ọ má da gbogbo ọjà nù. Because mi mọ nǹkan tó fẹ́ kó tó wù mí. Tó ń rí ìbọn sí.
Do you want this side? Thank you, sir.
Romford, yeah? Romford.
Yeah, yes, sir.
Romford. Down in Romford. Essex. That's where I'm from.
Yeah.
That's where I was born.
Thank you, sir.
Thank you. Oh, no. It's all fell down. Go on, all right, I'll do it. Thank you. Loads of mushrooms. All right.
Yeah.
Lovely. Thank you very much.
Bye, sir.
Take care. Bye-bye.
You're welcome. Ah, sister mi tó gbá ski mi mọ bí tí máa gbé fóònù ilé sí mi. Mi wá máa wò ó báyìí. Ẹ kì í ṣe báyìí. Good morning o, Mr. Sodiq tó gbá ski. Inú ẹ̀ máa ń dùn ní tó bá ń bàtà yan èèyàn jẹ́. Inú ẹ̀ máa ń dùn. Àwọn tó ń bàjẹ́ yẹn, wọn ò ní ẹ̀jẹ̀. There is no blood, kò sẹ́jẹ̀ tó ń flow nínú ìgbésí ayé wọn. There is no blood flowing in the system, àbí omi ló ń flow lára títí wọn, àbí ó fi ìgbésí ayé àwọn èèyàn kan, ó fi ń kùs, àbí. Ó fi ìgbésí ayé àwọn èèyàn kan kùs. Ẹ sick. Ìyẹn ló yẹ kí ẹ máa ràn lọ́wọ́. Ẹ jẹ́ àmọ́ wo bó ṣe ń lọ. Dorcas Adéyínká Market, Dorcas Adéyínká Market.